Pẹ̀lú bí awuyewuye bó ṣe jáde sórí ẹ̀rọ ayélujára ètò mi orí ẹ̀rọ ayélujára títì, tó sì jẹ́ nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń sọ láàrin ara wọn dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, níṣẹ́ ni àwọn olólùfẹ́ ọ̀yún gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí ó gba yìí mọ̀ sí Saheed Òṣùpá, Olúfimọ́ ọba orin mátàgbàmọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n mà ti dúró ti bàbá náà gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ lọ́pọ̀ wọn tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tí wọ́n bá wa sọ̀rọ̀ jẹ́ kó di mọ̀ wípé wọ́n ti gé etí tàwọn lọ́ń tàwọn o, kò sí irú nǹkan náà tí wọ́n lè sọ nípa ọba orin tàbí Jàkí Òòṣà gẹ́gẹ́ bó ṣe máa ń pe Saheed Òṣùpá tó lè mú àwọn kọ̀yìn sí i tàbí tó lè mú àwọn padà lẹ́yìn ẹ̀, nítorí pé ìfẹ́ táwọn ní sí i òun gan ni ló yẹ kó máa pè ní ìfẹ́ ẹlẹ́yẹlé. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tí a wà ilẹ̀ ariwo ńlá máa sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Àáfàá Súnà tó pariwo síta wípé káwọn èèyàn kan gbà òun lọ́wọ́ ọba orin òyìn Saheed Òṣùpá, wípé bàbá náà bí nǹkan kan bá ṣe òun àtàwọn ẹbí òun, ó ní Saheed Òṣùpá ìní kí wọ́n mú. Bẹ́ẹ̀ ni Àáfàá Súnà ló jẹ́ kó di mọ̀ wípé òun ní àwọn àṣírí burúkú tóun yóò máa tú nípa Saheed Òṣùpá síta, èyí tí ó ní yóò da wàhálà àti nǹkan rú. Kódà ó jẹ́ kó di mọ̀ wípé bí wọ́n bá dúnkòkò mọ́ ẹ̀mí òun jù bẹ́ẹ̀ lọ, àwọn fídíò àṣírí tóun fẹ́ fi síta náà òun ti fún àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára káàkiri tá ń pè ní bloggers láti máa fi síta, ìyẹn lẹ́yìn tí wọ́n bá fẹ́ pa òun tàbí tí wọ́n gbé òun tán. Nínú ọ̀kan lára àwọn fídíò tí Àáfàá Súnà tó wá fi síta, ó ní àsìkò tí òun àti Saheed Òṣùpá tí wọ́n ń sọ̀rọ̀, tí ó sì ń ká ohùn Saheed Òṣùpá sílẹ̀. Níbẹ̀ ni Saheed Òṣùpá mà ti ń sọ̀rọ̀ nípa gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder tàbí ọ̀gá ńlá fújì. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mọ̀ pé Pasuma ò mórin kọ àti pé kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ òun. Bẹ́ẹ̀ lòṣùpá ń sọ níbẹ̀ pé ó tún dáyé àtúnwà kí Pasuma kó tó lè lé òun bá nídìí orin, àti pé kò sí olólùfẹ́ òun kan tí Pasuma tó lè gbà láéláé, nítorí pé kò mọrin kọ tóun, àti pé olólùfẹ́ òun tí Pasuma bá fi gbà lẹ́yìn òun, àjẹpẹ́ irú onítọ̀hún kì í ṣe nítorí orin ọlọ́pọlọ tóun kọ ni ó ṣe nífẹ̀ẹ́ òun. Gbàrà tí fídíò yìí jáde lọ̀rọ̀ yìí mà ti di awuyewuye ńlá. Bẹ́ẹ̀ ní àwọn èèyàn ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀, tó sì jẹ́ pé ńgbà táwọn èèyàn retí fídíò míì tí Àáfàá Súnà tí ó lóun máa fi síta láti túbọ̀ tú àṣírí Òṣùpá ni ló padà kéde pé àwọn kan tó ń pọ́nlé wọ́n ti pè òun, wọ́n ti bẹ̀bẹ̀ lórúkọ Òṣùpá wípé wọ́n ti bẹ̀bẹ̀ ní fúnra wọn wípé kóun dákẹ́, kóun má ṣe fi fídíò kankan síta. Ṣùgbọ́n tó jẹ́ pé ó ní Saheed Òṣùpá ti sọ fóun pé kóun fi gbogbo àṣírí tóun bá ní kóun fi síta, wípé kóun jẹ́ kí nǹkan tó bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́. Ṣá o, àwọn olólùfẹ́ Saheed Òṣùpá tí wọ́n bá wa sọ̀rọ̀ jẹ́ kó di mọ̀ pé Àáfàá Súnà náà ń dára ẹ̀ láàmú ni. Wọ́n ní kò sí nǹkan tó lè ṣe, kò sáṣìírí kan tó lè tú tó lè má wọn padà lẹ́yìn Saheed Òṣùpá, àti pé gbogbo ọ̀rọ̀ tí ó lóun fi síta náà kò sí àṣírí májèá gbọ́ kankan bẹ́ẹ̀, kò sì sí ọ̀rọ̀ burúkú kan tí Saheed Òṣùpá tó sọ níbẹ̀.